Títí ni n ó máa dúpẹ́, títí ni n ó máa yìn ọ́, torí pé ó mú mi mọ̀ ọ́ ò bàbá títí ni. Ẹ̀yin náà mọ̀ kọ́, ó yá, títí la ó máa dúpẹ́, títí la ó máa yìn ọ́, torí pé ó mú wa mọ̀ ọ́ ò bàbá títí la ó máa dúpẹ́. Ọpẹ́ títí la ó máa dúpẹ́, títí la ó máa yìn ọ́, torí pé ó mú wa mọ̀ ọ́ ò bàbá títí la ó máa dúpẹ́. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. A gbé Olúwa ga, a yìn Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ kẹfà oṣù kẹjọ 2022. Àní gbogbo ìgbà láàmú yìn bí gbogbo bó mú wa lò 1 million days lórí ilé ayé, ojoojúmọ́ bẹ́ẹ̀ láàmú wí pé ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé o. A tún mú ẹ ṣé wa lónìí, a tún mú ọpẹ́ wa lónìí, a tún mú ògo wa lónìí. Oṣù bàràbàǹtà a mú wá fún ìwọ Ọlọ́run ẹlẹ́dàá wa, ọba àwọn ọba àtolúwa àwọn Olúwa, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, kìkì àṣẹ, alágbádá iná, gba ọpẹ́ wa. Ògo ni forúkọ yín o. Láì a ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa, àmín. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, gbogbo ìlú, gbogbo ìletò tí ẹ ti lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ayọ̀ ni fún yín o. Ọ̀rọ̀ Ọlọ́run tá a mú tọ̀ yín wá ní àárọ̀ yìí là ń wò nínú ìwé Genesis orí kẹfà ẹsẹ̀ 11 sí 13. Ẹ gbọ́ bí ó ti ṣe wí. Ayé sì bàjẹ́ níwájú Ọlọ́run, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì bojú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́ nítorí olúkúlùkù ènìyàn ti bà ìwà jẹ́ ní ayé. Ọlọ́run sì wí fún Nóà pé òpin gbogbo ènìyàn déwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn. Sì kíyèsí, èmi ó sì pa wọ́n run pẹ̀lú ayé. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ó ní ìwà bíbàjẹ́ àti ewu rẹ̀. Ìwà bíbàjẹ́ àti ewu rẹ̀. Ìwà bíbàjẹ́ àti ewu rẹ̀. Níbí báyìí la ti rí ìtàn nínú ìran ìgbà ayé Nóà. Ohun tó mú kọ́lọ́run ó pe Nóà tọ́lọ́run fi gbé dìde, ìwà àwọn èèyàn bàjẹ́ ni. Kókó kan ṣoṣo náà ni ìwà àwọn èèyàn bàjẹ́. Ìwà àwọn èèyàn bàjẹ́. Ẹ sì rí wípé bí iyọ̀ bá ti bàjẹ́, á jùnú náà ni. Ìdí rẹ̀ náà nìyí, nígbà tí ìwà àwọn èèyàn bàjẹ́, Ọlọ́run sọ pé òun ó pa wọ́n run pẹ̀lú ayé. Òun ó pa wọ́n run pẹ̀lú ayé. Ń tà ṣe tọ́lọ́run ó fi pa wá run lórúkọ Jésù. Mo gbàdúrà a ò ní í ṣe. Ẹ ní ṣe. Tẹ́ ẹ bá ti dáwọ́lé, ẹ̀mí mímọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí ó ràn yín lọ́wọ́ láti fi irú ìwà bẹ́ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ó ní àtúpalẹ̀ àlàyé, àtúpalẹ̀ àlàyé lórí ohun tí à ń pè ní ìwà bíbàjẹ́. Tí a bá sọ pé ìwà èèyàn bàjẹ́, kí ló túmọ̀ sí? Abala ìkejì ni àwọn ohun tí ń ṣe okùnfà ìwà bíbàjẹ́, kí ni máa bá ìwà èèyàn jẹ́? Abala ìkẹta ó ní àbájáde ìwà bíbàjẹ́, àbájáde rẹ̀, ìbáwí Ọlọ́run lórí ìwà bíbàjẹ́. Ẹ gbọ́, mo mú abala àkọ́kọ́, àtúpalẹ̀ àlàyé lórí ohun tí à ń pè ní ìwà ìbàjẹ́. Tá a bá sọ pé ìwà bíbàjẹ́, gbogbo ìwà tó bá ti yàtọ̀ sí mímọ́, ìṣe tó bá ti yàtọ̀ sí mímọ́, ìmúra ni, èrò ni, ìsọ̀rọ̀ ni, ìṣesí ẹlòmíì ni, tó bá ti yàtọ̀ sí mímọ́, tó lòdì sí mímọ́, ìwà bíbàjẹ́ ni. Ọlọ́run ò dá yẹn. Ẹ rí i pé wọ́n bá sọ pé ìwà ìbàjẹ́, ìyẹn ni pé Ọlọ́run ò dá yẹn pẹ̀lú ìwà bíbàjẹ́ tẹ́lẹ̀. Nǹkan kan ló bàjẹ́. Ẹ mọ̀ tí wọ́n bá sọ pé nǹkan bàjẹ́, ó ti dáa tẹ́lẹ̀. Nǹkan yẹn ti dáa tẹ́lẹ̀ ni. Ló ní wọ́n fi sọ wípé ó bàjẹ́. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run, nígbà tí Ọlọ́run ó fi dá ènìyàn, Ọlọ́run dá èèyàn nínú ìwà mímọ́, ìwà pípé, nínú ìwà bí rẹ̀ lọ́lọ́run dá èèyàn. Ṣùgbọ́n nígbà tá a bá wá sọ pé ìwà èèyàn bàjẹ́, ẹni tí ń hùwà àgbèrè, ìwà bàjẹ́ ni, tó ń ṣe àgbèrè, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń ṣe panṣágà, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń jalè, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń parọ́, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń jà, tí ń lu jìbìtì, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń hùwà agbára, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń ṣe tọ́ọ̀gì, ìwà ẹ̀ bàjẹ́. Ẹni tí ń hùwà ipá, ìwà ẹ̀ bàjẹ́. Àwọn adigunjalè, ìwà bíbàjẹ́ ni. Àwọn tí ń jínigbé, ìwà bíbàjẹ́ ni. Àwọn tí ń jagun ẹ̀sìn, tí ń pààyàn, pípa ń pààyàn torí Ọlọ́run, ìwà bíbàjẹ́ ni. Èyí tí a ń pè ní ìwà ìbàjẹ́ ní ẹ gbọ́.
Wọ́n ní ayé bàjẹ́ níwájú Olúwa. Báwo la ti mọ̀? Wọ́n ní ayé kún fún ìwà agbára. Ọlọ́run bojú wo ayé wọn, olúkúlùkù ti bàwọ̀ ẹ̀ jẹ́. Òǹkálukú ń wá owó, kò sí tí ò lè fi wówó, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Ìwà bíbàjẹ́ tí wọ́n ń pè ìwà bíbàjẹ́ nìyẹn o. Ìwà bíbàjẹ́ nígbà tí ò sí wà bí Ọlọ́run. Wọ́n sọ pé ọmọ tí ìyọ́ lójú ara ti mọ ọkùnrin, ọmọ tí ìyọ́ lójú ara ti mọ obìnrin, ṣíṣẹ́yún, ìṣekúṣe lóríṣiríṣi, ó ṣẹ̀ṣẹ̀ di wípé wọ́n ń ṣe ìgbéyàwó mímọ́ mọ́, ìwà bíbàjẹ́ ni. Gbogbo ẹ̀ dojúrú. Ayẹyẹ, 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 ayẹyẹ tí ò fi ògo fọ́lọ́run, ijó burúkú, orin burúkú tí máa ń ba ọkàn jẹ́, àwọn orin tí máa ń mú yàn rántí, tí máa tún fa ọkàn èèyàn lọ sí jìbìtì, ìwà bíbàjẹ́ ni. Ijó àwọn ẹ̀mí òkùnkùn, ijó tí wọ́n ti bí wọ́n ti ṣe ń ṣe lọ́run àpáàdì tààrà ni wọ́n tí wọ́n wá pè níjó lórí ilé ayé, tẹ́sù pè níjó tó kún lọ́dà. Ìwà bíbàjẹ́ ni. Ní tí wọ́n ń pè ní ìwà bàjẹ́ nìyẹn. Kí mo bọ́ sí abala kejì, àwọn ohun tí í ṣe okùnfà ìwà bíbàjẹ́. Kí ló máa ń fà á tí èèyàn fi máa ń bàjẹ́? Àkọ́kọ́, ẹ gbọ́, àìgbàgbọ́. Téèyàn ò bá ti gbàgbọ́, ìwà rẹ̀ ò bàjẹ́. Àìgbàgbọ́ gangan olórí ni. Èkejì ni àìgbọràn. Téèyàn bá tún gbàgbọ́ tí ò gbọ́ràn sí ẹ̀mí Ọlọ́run lẹ́nu, ìwà rẹ̀ ò bàjẹ́. Ẹ̀kẹta, ó ní dídàpọ̀, àbí àìgbọràn náà ló wà àti àìgbàgbọ́. Ṣùgbọ́n jẹ́ kí ìyànnà náà rẹ̀ báyìí. Kéèyàn dídàpọ̀ mọ́ àwọn èèyàn tí ò yẹ, àwọn tí ò yẹ, kéèyàn máa dàpọ̀ mọ́ wọn nínú ìwà, kó máa kọ́pì wọn, kó máa kọ́ sí wọn, máa ba ìwà èèyàn jẹ́. Yorùbá nínú ọgbọ́n ọ̀rọ̀ tọ́lọ́run fún Yorùbá, wọn ní àgùntàn tó bá ń bájá rìn yóò jẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí. Nígbà tí ọmọ Ọlọ́run, ẹni tá a ti rà padà, ẹni tí ń pòǹgbẹ fún ìwà mímọ́, tó bá tún lọ dàpọ̀ tó bá ẹni tí ò mọ Ọlọ́run dọ̀rẹ́, ẹni yẹn ni ó dá padà sí jìbìtì. Ẹni yẹn ni ó máa mú kí ìfẹ́ àti padà sí jìbìtì kó wọnú ọkàn rẹ̀. Dádì àti mọ́mì, kí ló ṣe okùnfà tí wàá fi bàjẹ́ nígbà ayé Nóà? Àwọn ọmọ Ọlọ́run ànígbà náà wọ́n lọ ń dàpọ̀ mọ́ àwọn ọmọ Káínì tí í ṣe àwọn ọmọ ènìyàn. Àwọn ọmọ Ọlọ́run làwọn Kristẹni nígbà náà. Àwọn ọmọ Káínì, àwọn aláìgbàgbọ́, àwọn ni ọmọ ènìyàn. Àwọn ọmọ Ọlọ́run lọ ń dàpọ̀ mọ́ wọn. Wọ́n lọ ń dàpọ̀ mọ́ wọn, wọ́n mú wọn lọ́rẹ̀ẹ́, wọ́n ń fẹ́ wọn, wọ́n ń fẹ́ra wọn. Ibẹ̀ ni ìwà ìbàjẹ́, àwọn ìwà ìbàjẹ́ tó ti gògò làwọn náà fi gbà. Àwọn ọmọ Káínì lọ́lọ́run fẹ́ parun kúrò láyé. Àwọn lọ́lọ́run pè ní ayé tó fẹ́ parun. Ayé rí wípé ayé kúkú wà, ṣùgbọ́n àwọn ọmọ Káínì lọ́lọ́run fẹ́ parun. Nígbà táwọn ọmọ Sétì, àwọn ọmọ Ọlọ́run náà tán náà ti á dàpọ̀ mọ́, Ọlọ́run lòun ó pa wọn run pẹ̀lú ayé. Mo ní ló mú mi bọ́ sí àbájáde ìwà bíbàjẹ́. Nígbà tí wọ́n èèyàn bá bàjẹ́, téèyàn bá sì tètè wá àtúnṣe sí, ohun tó máa ń fà náà ni ó máa ń fa ìparun. Ewu burúkú tó máa ń fà ni ó máa ń fà. Báwa náà bí nǹkan bá ti bàjẹ́ nínú ilé, àwa náà ó gbé jùnú ni. Bẹ́ẹ̀ náà ni téèyàn bá bàjẹ́, tí wọ́n èèyàn bá bàjẹ́, tọ́lọ́run bá ń retí kéèyàn ó ṣàtúnṣe tí ó ṣàtúnṣe, ó máa ń fa ìparun. Kò sí ohun méjì tí Ọlọ́run tó fi pa gbogbo ayé run pẹ̀lú omi nígbà náà. Nígbà tí ìwà ayé bàjẹ́, ìṣe ayé bàjẹ́, ọ̀rọ̀ ayé bàjẹ́, ìmúra ayé bàjẹ́, gbogbo ohun tí a pè ní ìwà ènìyàn ó bàjẹ́, Ọlọ́run sì fomi pa wọ́n run. Lẹ́yìn àìmọye ọdún tí Ọlọ́run ti mú sùúrù fún wọn, nígbà tó rí wípé àwọn èèyàn yóò ṣetán láti yí padà, ó kúkú fomi pa wọ́n run. Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ dì sí i o, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ dì sí i o. Kọ̀ọ̀kan pa àwọn, kò pa gbogbo àwọn èèyàn run lẹ́ẹ̀kan ṣoṣo ni, ṣùgbọ́n ó mú ìbáwí ìparun wá sí orí olúkúlùkù bó ti ṣe ń hùwà tí ó dára. Torí náà láàárọ̀ yìí, mo gbàdúrà fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti yí padà, oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ìwà yín. Ọkùnrin tí ń ṣèṣekúṣe tí ò jẹ́ olóòótọ́ sí ìyàwó ẹ̀, ìwà bàjẹ́ ni. Tí obìnrin tí ò jẹ́ olóòótọ́ sí ọkọ ẹ̀, ìwà bàjẹ́ ni. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, ọmọ tí ń ja bàbá àtìyá ẹ̀ lólè, ìwà bàjẹ́ ni. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, ẹ̀mí tí ronúpìwàdà kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ láti lọ ṣe àtúnṣe ìwà yín tó bàjẹ́, kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó wọnú ayé yín lọ. Àní ẹ gbọ́ lórúkọ Jésù, bí ọ ti fi àyè sílẹ̀ láti máa gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, agbára oore ọ̀fẹ́ àti ìrànwọ́ láti ṣe àtúnṣe ìwà yín tó ti bàjẹ́, ó yá kó wọnú ayé yín. Ayé yín ò tún wà bákan náà mọ́. Ẹ yìn Ọlọ́run lórúkọ Jésù. Àyípadà rere dé bá ayé yín. Ìpinnu tí a ti pinnu tó jẹ́ ìpinnu búburú lórí ayé yín, torí pé ẹ gbọ́rọ̀ yìí, ìpinnu náà rí dànù. Nípa àṣẹ Olúwa, ìpinnu náà rí dànù. Ìpinnu náà tí a ti pinnu ibi lé yín lórí, ó yí kúrò. Ẹ rà àánú gbà ọ́.
Lórúkọ Jésù, ẹ lọ máa ṣe rere, ẹ lọ máa gbégbé ayé tó wù Ọlọ́run, ẹ máa lọ gbégbé ayé mọ́ kẹ́ ẹ máa wà mọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.